Quite lovely moment for this fantastic man that has turned comedy, skit making into another thing. Of course, it takes the grace of God to bring people here in a very busy evening like this. The keyboardist, because it was software let's go, let's go. Thank you. Thank you very much. My name is Rosie Majors. It's a great pleasure planning and anchoring this event. This event is being styled by nobody but Dexterity Plus. Of course, the official band is here. Let's go.
Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrán wọn níṣẹ́ fàyà sí o. Ọba tó pa ẹ́ là o, ọlọ́wọ́ iná o, ìwọ nìkan ló yẹ. You alone is worthy in the life of mine. Ayọ̀ Ajéwọlé, èèyàn tèmi, olólùfẹ́ Tọ́pẹ́ Àlàbí, you are worthy of my praise. Ó fọ̀run nìkan ṣe kìkì dá wúrà, ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú àrà ọ̀tọ̀. Ẹ̀bọ mi àjíṣà àjíṣàlá, mo gbóṣùbà fún bàbá. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olùkọ́gun ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀, kábíyèsí o. Ará ayé tó bá ní kábíyèsí, wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kábíyèsí. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀? Táwọn áńgẹ́lì kan ò mọ̀. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀ o. Kí ló wá ṣe é ṣayé rẹ̀? Tá ò ní máa Olúwa. You are worthy. Ó ti pọ̀ jù àbí? You are worthy. You are worthy of my praise. You are worthy. You are worthy. You are worthy of my praise. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn, àyíbá mi padà sí rere. Nǹkan tó bèrè náà ló ń gbà náà. Àwọ̀ ẹ láṣọ ògo, àmú aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí ayọ̀ o.
Tí mo rò ó, iṣẹ́ ìyanu Ọlọ́run láyé Ayọ̀ Adéwọlé. Mo wá rí i pé ó ga òun pọ̀. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò Picture. Okay. All right now. Okay. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́. Ah, bó ṣe bá ìdílé. Lànà lóní lọ́nà o, títí dé ayérayé. Wíwá. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run Fẹ́mi Adébáyọ̀ pọ̀. Ọlọ́run ni ó máa jẹ́. Ìgbà Ayéfẹ́lẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Mr. Johnson àbí bẹ́ẹ̀ kọ́ ni mo wí, kí ló wí? Lànà lóní lọ́nà o, títí dé ayérayé. Ọlọ́run Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni ó máa jẹ́. Lórí ayé ayọ̀ àjẹwọlé wòlíì àgbà. Ọlọ́run ni ó máa jẹ́. Kò ní ṣàìjọ́lọ́run nínú ayé ẹ lójoojúmọ́ lórúkọ Jésù. Lànà lóní lọ́la. Títí dé ayérayé. Títí dé ayérayé o. Ọlọ́run ni ó yá bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Dúpẹ́ tó ṣe láyé ẹ̀ pọ̀. Dúpẹ́. Bàtà ti bí ẹ. Ẹgbẹ̀rún àwọn kò tó sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ Jésù láyé ẹ̀. Níbo ló wá wà bí òtítọ́ Olúwa? Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ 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 mo wá. Mímọ́ mímọ́ mo wá. Come on now. Tó ṣe láyé mi ó pọ̀ o. Oore tó ṣe láyé rẹ̀ ó pọ̀. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. All right, this one is for only you. Can you please clear the way for her? Yes, come on. Come here. Come here, boy. Bring the boy. Ó ṣe é dàbí òun. Ó pín ẹ ní ìpín tí òjò tẹ́ni kejì. Ó lálẹ́ o. Ìwọ ni àmì aṣẹ̀dá látọ̀run. Yes. Àdágbẹ̀yìn ni ẹ. Ó wá fi ẹ́ jọba. Ohun gbogbo tó ti kọjá. Ó dá ẹ ó sún ẹ níre. Ìwọ ni bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olódùmarè ni.
Àmì lòun ìwọ là. Àyànmọ́ ògo
Ogún rẹ ni.
Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀. Àkọ́rí ìran ẹ̀.
Ojú ògo ẹni.
Ayọ̀ òní mi èrè Lover of Tope Alabi for so many years. I can't but thank God for your life. You are a wonderful person, honestly. I don't, they can't, wọ́n lè ṣí ní mi kó lè kó láì jẹ́ kó jẹ́wọ́. Honestly, I love you so much. And when you say you love somebody, you have to show it. At times like this, when they say, "Ah, kini kan kini kan," okay, I'm going to be here. So, àtúngbàṣọ wò kan pàápàá. Wọ́n sì gbọ́dọ̀ wọṣọ, mi ò gbọ́dọ̀ wọṣọ ara wa, aṣọ ẹ̀mí ìlú yẹ kí n wọ̀. Kí Olúwa kí ó jẹ́ kí, kí ó sì jẹ́ kí, kí ó sì jẹ́ kí, kí ó jẹ́ kí, ó dẹ̀ jẹ́ kí, ó dẹ̀ padà jẹ́ kí, ó jẹ́ kí. Ó surprise àbó surprise. Ó bá ẹ lójijì. Ó bá ẹ lákọ, kì í ṣàkóso eléyìí. Ó bá ẹ lákọ. Ó bá ẹ léwúrẹ́, ó bá ẹ lágbọ̀n, ó bá ẹ ní ìfà, ó bá ẹ lá. We thank God. Okay, happy birthday to you. Long life and prosperity.